Àkórí ẹ̀kọ́ Bíbélì ti òwúrọ̀ yìí ni ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú agbára rẹ̀. Àkórí ẹ̀kọ́ Bíbélì wa ní òwúrọ̀ yìí òun ni ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú agbára rẹ̀. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Hébérù orí 4 ẹsẹ̀ 12. Hébérù orí 4 ẹsẹ̀ 12. Ó ní nítorí ọ̀rọ̀ Ọlọ́run yè, ó sì ní agbára, ó sì mú ju ìdàkídà olójú méjì lọ. Ó sì ń gúnni àní títí dé pínpín ọkàn àti ẹ̀mí níyà, àti oríkèé àti ọ̀rá inú egungun. Òun sì ni olùmọ̀ èrò inú àti ètè ọkàn. Hebrews 4:12. Tí ọ̀rọ̀ Ọlọ́run tí ó bá ti ń jáde, a máa ṣe àtúntò àwọn ohun tí ó ti dàrú, ohun tí ó ti bàjẹ́, á gba àìdíbàjẹ́. Ayé tó ti ṣófo, á ní ìtumọ̀, á wá gba ìtumọ̀. Ilé tí òkùnkùn bolẹ̀ sí, á gba ìmọ́lẹ̀. Fún àpẹẹrẹ, tí a bá wo Genesis orí 1, láti ẹsẹ̀ 1 títí dé 3, Genesis chapter 1 verse 1 to 3. Wọ́n ní ní àtètèkọ́ṣe, Ọlọ́run dá ọ̀run òun ayé, ayé sì wà ní jújù, ó sì ṣófo, òkùnkùn sì wà lójú ibú, ẹ̀mí Ọlọ́run sì ń rábàbà lójú omi. Ọlọ́run sì wí pé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ ó sì wà. Tí a bá rí nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti dá àwọn ayé, a rí pé nǹkan míì tún ṣẹlẹ̀, ayé bá wà ní jújù. Ó túmọ̀ sí pé ayé ò ní ìtumọ̀, ó rí jàgàjàgà. Ayé ṣòfò, kòròfo ní ayé nígbà náà, kò sí àǹfààní kankan tí ó ní. Òkùnkùn tún wá bolẹ̀, òkùnkùn á máa gba ibi láyè. Ibi tí òkùnkùn bá ti wà kò kì í sì lọ síwájú. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run jáde sí ayé. Ọlọ́run wí pé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Lẹ́yìn tí ìmọ́lẹ̀ dé, Ọlọ́run ó rí pé, a rí pé gbogbo ohun tó ti dàbí ẹni pé kò létò, ó di pé ó létò. Gbogbo ohun tí ó ti rí jújù, a rí pé ó di ohun àtijọ́. Ayé tí ó ṣòfò tẹ́lẹ̀ kò wá ṣòfò mọ́, nítorí wípé Ọlọ́run dá ohun gbogbo létòlétò. Kí ni èròǹgbà ẹ̀kọ́ tòní? Èròǹgbà ẹ̀kọ́ tòní sọ wípé a fẹ́ fi ìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ọ̀rọ̀ Ọlọ́run ó ní agbára, ṣùgbọ́n a máa ṣe iṣẹ́ agbára ní ayé tí ó bá fi àyè gba ìmọ́lẹ̀, tí ó bá fi àyè gba ìmọ́lẹ̀ ní ààyè. A sọ wípé ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú agbára rẹ̀ ní àkórí wa. Ṣùgbọ́n èròǹgbà tèní fẹ́ fi yé wa wípé lóòótọ́ o, ọ̀rọ̀ Ọlọ́run ó lágbára, ṣùgbọ́n a máa ní agbára nínú ayé tí ó bá fa àyè gba Jésù Kristi, tó bá fi àyè gba ìmọ́lẹ̀ láàyè. Ó túmọ̀ wípé kí ọ̀rọ̀ Ọlọ́run kó tó lè lágbára nínú ayé wa, ó túmọ̀ sí wípé a ti fi ayé wa fún ẹni tí ó dá wa, ẹni tí ó jẹ́ ọ̀rọ̀, torí pé Jésù ni ọ̀rọ̀ náà, a ti fi ayé wa fún. Ìgbà yẹn tó bá sọ ọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ tó ti sọ sílẹ̀ àti èyí tí ó máa sọ, ìgbà yẹn ni ó máa ní agbára nínú ayé wa. Nígbà tí a bá fààyè gba ìmọ́lẹ̀, ó túmọ̀ sí wípé nígbà tí a bá tọwọ́ bọ ẹ̀ṣẹ̀ mọ́, a rí i pé ọ̀rọ̀ Ọlọ́run á máa ní agbára nínú ayé wa. A lè máa fi ẹnu jẹ́ Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n tí a bá ti ń tọwọ́ bọ ẹ̀ṣẹ̀, tí a bá ń jẹ ẹ̀ṣẹ̀ bí ẹni jẹ oúnjẹ, kò kí ń jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kí ó lágbára. Fún àpẹẹrẹ, tí a bá wo arákùnrin tí ó dùbúlẹ̀ àìsàn fún 38 years, ọdún 38, ní etí odò Bethsaida ní Matthew chapter 5. A rí wípé nígbà tí Jésù tó mú ọkùnrin yẹn, tó mú un lára dá tán, ẹ mọ̀ pé kó tó mú un lára dá gan, ọkùnrin yẹn ò mọ Jésù, kò nígbàgbọ́. Ṣùgbọ́n Jésù ní kó gbé àkéte rẹ̀ nígbà tí ó ń rojọ́ tí kò tiẹ̀ mọ̀ pé Olúwa àwọn olúwa ló wà níwájú òun. Ó ní kó gbé àkéte rẹ̀ kó rìn. Ẹ rí wípé nígbà tí Jésù pàdé ẹ̀ nínú tẹ́ḿpìlì, ó wá sọ fún lẹ́yìn ìgbà tó ti mú lára dá tán, Jésù wá tún pàdé ẹ̀. A rí i pé Matthew 5:14, Jésù sọ nǹkan kan fún un níbẹ̀. Ó kìlọ̀ fún un, ó ní kó má ṣe dẹ́ṣẹ̀ mọ́, kí ohun tí tó tún burú jù báyìí lọ kí ó má bàa ṣe ọkùnrin yẹn. Kí ló tún lè burú ju kéèyàn wà ní ojú kan fún 38 years? Ó túmọ̀ sí wípé tó bá tọwọ́ bọ ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ lè gba ẹ̀mí ẹ̀ o, pé kí ó ṣọ́ra, kí ó má ṣe dẹ́ṣẹ̀ mọ́. Ó túmọ̀ sí wípé nígbà míì tí èèyàn bá gba iṣẹ́ ìyanu, tí èèyàn ò bá rìn ní ìlànà, tí èèyàn ò bá gba Jésù, tí èèyàn ò bá jẹ́ olóòótọ́, tí èèyàn ò bá gbẹran ara láàyè tó sì ń dẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ á máa já àwọn ìyanu gbà lọ́wọ́ èèyàn.
Ó lè jẹ́ kí ayé èèyàn dàbí ẹni pé ọ̀rọ̀ Ọlọ́run kò lágbára. Mo gbàdúrà wípé Ọlọ́run á fún wa ní òye bí a ṣe ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù. Àmín. Ẹ káàbọ̀ padà, a ṣì wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé lórí ìkànnì Melody 107.7 FM. Àkórí wa ní àárọ̀ yìí ni ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú agbára rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú agbára rẹ̀. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ díẹ̀ nínú iṣẹ́ agbára tí ọ̀rọ̀ Ọlọ́run ṣe nínú Bíbélì, láti jẹ́ kí a mọ̀ pé kò sí nǹkan tí Ọlọ́run kò lè ṣe. Kò sì sí ohun náà tí àwa náà tí a lè máa là kọjá nínú àkókò bí èyí tí Ọlọ́run kò ní ìdáhùn fún. Tá bá wo Sarah fún àpẹẹrẹ, Sarah ya àgàn fún ọjọ́ pípẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n sọ ìrètí nù lórí Sarah fúnra rẹ̀ wípé eléyìí ò lè bímọ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló dúró títí títí pé wọ́n kú tí wọ́n ò rí Sarah tí ó gbé ọmọ jó. In fact, tá bá wò ó, Sarah gan fúnra rẹ̀ ó sọ ìrètí nù nítorí pé nígbà tí Ọlọ́run bẹ̀ wọ́n wò ní Genesis 18 verse 10, Ọlọ́run béèrè pé Sarah ìyàwó ẹ̀ dà? Ó béèrè lọ́wọ́ Abrahamu. Ó ní ní ìwòyí àmọ́dún, ó ní Sarah ó máa gbé ọmọkùnrin jó. A rí i pé Sarah rẹ́rìn sínú pé àwọn eléyìí ti jẹun yó o, báwo ló ṣe máa bímọ nígbà tó ń wà ní 90 ọdún, 90 years? Bóyá Sarah ti ń wọ bíi 89 plus nígbà yẹn, torí pé 90 years, a rí i pé Ọlọ́run bẹ̀ Sarah wò lóòótọ́. Olúwa sì bẹ̀ Sarah wò, Genesis 21 verse 1 to 2. Ó ní Olúwa sì bẹ̀ Sarah wò bí ó ti wí. Olúwa sì ṣe fún Sarah bí ó ti sọ. Sarah sì lóyún, ó sì bí ọmọkùnrin kan fún Abrahamu ní ògbólógbòó rẹ̀ ní àkókò àti ìgbà tí Ọlọ́run dá fún un. Tá bá wo nǹkan tí Sarah gan sọ ní Genesis 21 verse 6 to 7, wọ́n ní Sarah sì wí pé, Olúwa pa mí lẹ́rìn, gbogbo ẹni tí ó gbọ́ yóò sì rẹ́rìn pẹ̀lú mi. Ó sì wí pé, ta ni ìbá wí fún Abrahamu pé Sarah yóò fi ọmú fún ọmọ mu? Mo ṣáà bí ọmọ kan fún un ní ògbólógbòó rẹ̀. Ẹ rí i pé kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe o. Tọ́lọ́run bá lè ṣe fún Sarah, tó ṣe fún Hannah, á ṣe fún gbogbo àwọn tí wọ́n ń wojú Ọlọ́run fún ọmọ ní àkókò yìí ní orúkọ Jésù. Nígbà tó máa fi di ìwòyí àmọ́dún, èyí náà ẹ lẹ́rìn bí Ọlọ́run ṣe pa Sarah lẹ́rìn. Á rí i pé orúkọ ọmọ yẹn, tó bá jẹ́ pé àkókò yìí ni wọ́n sọ ọmọ yẹn ní pa mí lẹ́rìn, torí ó sọ wípé Ọlọ́run pa mí lẹ́rìn. Ìtumọ̀ Isaac nìyẹn. Ọlọ́run á pa ẹ̀yin náà lẹ́rìn ní gbogbo ilé tí ó ń wojú Ọlọ́run fún ọmọ ní orúkọ Jésù. Àmín. Tá bá tún wo Jósẹ́fù, Jósẹ́fù ó wà nínú túbú ní ilẹ̀ àjòjì, wọ́n parọ́ mọ́, kò sí ìrètí láti jáde. Ṣùgbọ́n tá bá wo Psalm 105 verse 19, wọ́n ní ọ̀rọ̀ Ọlọ́run jáde sí i. Wọ́n ní títí ìgbà tí ọ̀rọ̀ rẹ̀ dé, ọba ránṣẹ́, wọ́n sì tú u sílẹ̀. Wọn kàn tú Jósẹ́fù sílẹ̀ o, ó di igbákejì ọba ní ilẹ̀ àjòjì. Kò sí ẹni tí Ọlọ́run gbàgbé o. Ó sì jẹ́ wípé nígbà tí Jósẹ́fù tó rọ́ àlá fún agbọ́tí ọba tó ní tó bá dé ààfin o, rántí mi, torí pé wọ́n máa tú ẹ sílẹ̀, á lè lọ kàtàn yẹn. A rí wípé ọ̀rẹ́ yẹn àbí agbọ́tí ó gbàgbé ẹ̀, ṣùgbọ́n nígbà tí àkókò dé, Ọlọ́run rántí Jósẹ́fù, ó dẹ̀ gbé jáde. Kò kàn gbé jáde kí wọ́n fi ṣe gardener tàbí gateman rárá, ó di igbákejì ọba, vice president ní ilẹ̀ àjòjì. Tí ọ̀rọ̀ Ọlọ́run bá jáde bó ṣe ń jáde ní àárọ̀ yìí, tá a bá wo First Samuel 2:8, a máa gbé tálákà sókè láti inú erùpẹ̀ wá. Ọ̀rọ̀ Ọlọ́run a máa gbé alágbe sókè, ẹni tó ti ń tọrọ, tó yẹ pé wọ́n á send text àwọn ọ̀rẹ́ ẹ, jọ̀ọ́, please help me, can you help me with 2,000? Tí ọ̀rọ̀ Ọlọ́run bá jáde, Ọlọ́run lè mú láti orí àtàn wá, kó gbé sórí àga pẹ̀lú àwọn ọmọ aládé láti mú wọn jogún ìtẹ́ ògo. Kò sí nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run tí kò lè ṣe. Tá bá tún wo Jábésì ní First Chronicles 4:10, a rí i pé Ọlọ́run lè sọ olórí burúkú di olóríire. Ẹ rí i pé màmá Jábésì fúnra rẹ̀ ló pe ọmọ rẹ̀ ní ọmọ ìbànújẹ́. Nígbà tí ìyá tó gbé ọmọ sínú tó bá sọ pé ọmọ òun o, pé ọmọ òun ọmọ ìbànújẹ́ ni, tó máa ṣe ń pe Jábésì báyìí, ìbànújẹ́ ló ń pè. Wọ́n ṣe ń pè báyìí ní gbogbo àwọn ẹ̀mí ìbànújẹ́ ni wọ́n ń tẹ̀lé. Ṣùgbọ́n kí ni Jábésì ṣe? Jábésì gbé ojú ẹ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run. Jábésì ké pe Ọlọ́run alààyè, Ọlọ́run tó lè sọ olórí burúkú dolóríire. Jábésì ké pe Ọlọ́run. Á rí i pé kí ni Ọlọ́run ṣe fún Jábésì? Bá lọ ka First Chronicles 4:10, á rí i pé Ọlọ́run bùkún fún Jábésì. Ó sọ àgbègbè Jábésì di ńlá. Ọlọ́run ó sọ pé kí ọwọ́ Ọlọ́run kó wà pẹ̀lú, ọwọ́ Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Ọlọ́run ò jẹ́ kí Jábésì rí bí ayọ̀ rẹ̀ kò dàpọ̀ mọ́ ìbànújẹ́.
Bẹ́ẹ̀ ni Jábésì jẹ́ ọlọ́lá jùlọ láàrin gbogbo àwọn arákùnrin rẹ̀, láàrin gbogbo ọmọ tí ìyá Jábésì bí. Jábésì wá jẹ́ olórí wọn, ó wá jẹ́ ọlọ́lá jùlọ. Ó túmọ̀ sí wípé òkúta tí àwọn ọ̀mọ̀lé ti kọ̀ sílẹ̀, tá a bá jẹ́ òkúta tí àwọn ọ̀mọ̀lé ti kọ̀ sílẹ̀, Ọlọ́run lè ṣe wá ní pàtàkì igunlé. Bí ọ̀rọ̀ rẹ̀ ṣe ń jáde báyìí, mo gbàdúrà wípé àwa náà á ní ẹ̀rí tuntun ní orúkọ Jésù. Àmín. Ọlọ́run. Káàbọ̀ padà, a ṣì wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé ní ìkànnì Melody 107.7 FM. À ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú agbára rẹ̀. A ti bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ìyanu tí ọ̀rọ̀ Ọlọ́run tí ó ti mú wá sí ìmúṣẹ nínú Bíbélì. Díẹ̀ la lè sọ nínú ẹ̀, nítorí pé ìyanu àti iṣẹ́ Ọlọ́run àti iṣẹ́ agbára rẹ̀ ó pọ̀ nínú Bíbélì, ṣùgbọ́n díẹ̀ ni a lè mẹ́nubà ní àárọ̀ yìí torí pé kò sí àkókò mọ́. A ti sọ nípa Sarah, bí Ọlọ́run bó ṣe dá a lóhùn ní ògbólógbòó ọdún. Ọlọ́run fi jẹ́ kó yé wa pé kò sí nǹkan tí òun ò lè ṣe. Ó dá Hánà lóhùn, Hánà tó ti fi ṣe yẹ̀yẹ́, ó dá a lóhùn. Ó lè sọ lórí burúkú dolórí ire. A sọ̀rọ̀ nípa Jábésì. Ó lè sọ gbogbo ohun rere tó ti kú nínú ayé tàwa náà, ó lè sọ wọ́n jí padà. Lóòótọ́, nígbà míì tá a bá fi àyè gba ẹ̀ṣẹ̀, a lè sọ àwọn ohun rere nù. Àwọn ẹ̀bùn míì wà téèyàn máa ní, ṣùgbọ́n téèyàn bá tọwọ́ bọ ẹ̀ṣẹ̀ tó yẹ pé irú àwọn ẹ̀bùn bẹ́ẹ̀ ó lè sọnù. Ṣùgbọ́n tí a bá sá padà sí ọ̀dọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ rẹ̀ á bá wa wá irú àwọn ẹ̀bùn bẹ́ẹ̀ jáde. Àwọn ohun rere míì tó ti kú, ó lè bá wa wá jáde. Bóyá ara wa míì, bóyá apá kan ti kú. Tí a bá nígbàgbọ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ń jáde, ó lè mú wa lára dá. Tá a bá wo àpẹẹrẹ nínú Bíbélì ní Jòhánù orí 8, irú obìnrin tó ṣe àgbèrè, tó ṣe panṣágà, a rí i pé ó yẹ kí obìnrin yẹn kú ni. Obìnrin yẹn tẹ̀ ti kú sára torí pé ó yẹ kán sọ lókùúta pa ni. Ṣùgbọ́n nígbà tó pàdé Jésù, Jésù fún ní ìbẹ̀rẹ̀ ọ̀tun. Ọlọ́run lè fún àwọn náà ní ìbẹ̀rẹ̀ ọ̀tun. Kò ní fi ṣe ohun tí a ti ṣe. Tí a bá káàánú gidigidi, tí a tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ó lè fún wa ní ìbẹ̀rẹ̀ ọ̀tun. Jésù sọ fún obìnrin yẹn, ó ní kó máa lọ ní àlàáfíà, ó ní ṣùgbọ́n kí ó má ṣe dẹ́ṣẹ̀ mọ́. Ó rí ìdáríjì gbà. Ẹrù wíwo ẹ̀ṣẹ̀ rẹ̀ tó wà lórí ẹ̀, Jésù bá sọ̀ ọ́ kalẹ̀ ní ọjọ́ náà. Tá bá sì wò ó, Ọlọ́run lè sọ kòtókòtó, ó lè sọ di ọ̀pọ̀. Pẹ̀lú ìyàn tí ó mú ní ilẹ̀ Ísírẹ́lì, opó kan wà ní Sáráfẹ́tì, òun nìkan kọ́ ni opó tó wà ní ilẹ̀ Ísírẹ́lì nígbà náà. Ṣùgbọ́n Ọlọ́run rán wòlíì Èlíjà sí. Nígbà tí Èlíjà débẹ̀, obìnrin fẹ́ máa ṣe àwáwí. First Kings 17, a bá lọ kà á. Wòlíì Èlíjà ní kó fóun lóúnjẹ. Lóòótọ́ kò parọ́, ó ní ìyẹ̀fun kékeré tí ò tiẹ̀ kún ọwọ́ ló wà tí òun fẹ́ lọ dáná báyìí. Kóun àti ọmọ òun tóun bí, ọmọ kan tóun bí, ó ní káwọn jẹ, káwọn dẹ̀ máa retí ikú. Nítorí pé kò sí òjò nígbà náà, ẹ̀rùn àti ìyàn ó wà. Ṣùgbọ́n wòlíì Èlíjà ó sọ ọ̀rọ̀, ọ̀rọ̀ Ọlọ́run jáde. Ó ní báyìí ni Olúwa Ọlọ́run wí. Ó ní ìkòkò ìyẹ̀fun náà kì yóò ṣófo, bẹ́ẹ̀ ni kòlòbó òróró náà kì yóò gbẹ títí di ọjọ́ tí Olúwa yóò fi rọ̀jò sí orí ilẹ̀ náà. Ó ní kó kọ́kọ́ lọ ṣe tòun wá ná. A rí pé obìnrin yẹn ó gbọ́ràn. Nígbà tó tá a bá fẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kí ó máa ṣẹ kó lágbára nínú ayé wa, a nílò láti gbọ́ràn. A rí i pé obìnrin yẹn lọ, ó lọ ṣe ti wòlíì Èlíjà wá ná. A rí i pé obìnrin yẹn ó jẹ àjẹyó àti àjẹṣẹ́kù nínú ìyàn nígbà tí àwọn èèyàn ń kú. Òun àti ilé rẹ̀ wọ́n jẹ wọ́n yó títí títí tí Ọlọ́run fi rán òjò sí ilẹ̀ Ísírẹ́lì. Ọlọ́run lè mú wa lára dá. A bá wo obìnrin onísun ẹ̀jẹ̀ fún ọdún 12, àwọn doctors wọ́n ti fi ṣe experiment bó ṣe ń lọ káàkiri. Wọ́n ní ipò tó wà nígbà tí àìsàn yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n ní ó wà worse off. Wọ́n ló ti ná gbogbo owó ẹ̀ tán. Ṣùgbọ́n ó nígbàgbọ́, ó tọ̀ Jésù lọ, ó dẹ̀ gba ìmúláradá. Tí a bá rí ọkùnrin tí a bí abirùn tó wà lẹ́nu ọ̀nà tẹ́ḿpìlì, tẹ́ḿpìlì dáradára, Beautiful Gate ní Jerúsálẹ́mù, tí Pétérù àti Jòhánù tó sọ fún, ó ní àwa kò ní owó, wúrà àbí fàdákà àwa kò ní, ṣùgbọ́n ó ní orúkọ Jésù, dìde kí o sì máa rìn. Ọkùnrin yẹn ò fẹ́ dìde, wọ́n láti gbé e sókè. Ọ̀rọ̀ Ọlọ́run wọnú ayé ẹ̀ lọ, ó gba ìmúláradá, ó bẹ̀rẹ̀ sí ní rìn, ó bẹ̀rẹ̀ sí ní fò sókè, ó tẹ̀lé wọn wọnú tẹ́ḿpìlì, inú tẹ́ḿpìlì tó yẹ pé ẹnu ẹ̀ ló kàn máa ń dúró sí, kò kí ń wọlé. Ó ní àǹfààní Láti ìgbà náà lọ láti wọnú tẹ́ḿpìlì. Wọ́n ní àtinú oyún ló ti rí bẹ́ẹ̀. Àwọn ìṣòro tó jẹ́ pé follow come ìṣòro ọkùnrin yẹn. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run jáde, a rí i pé ó mú lára dá. Ó túmọ̀ sí pé kò sí nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run kò lè ṣe. Tiwa náà ò ní ṣòro ṣe o ní orúkọ Jésù. Kí ni àwa náà ń wo Ọlọ́run fún ní irú àkókò bí èyí? Bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ń jáde, tá a bá nígbàgbọ́, á mú wa lára dá, á wò wá sàn, á sọ gbogbo kòtókòtó inú ayé wa, á di tító, á tún ṣẹ́kù, á gbé wa sókè ní orúkọ Jésù. Á lànà fún wa níbi tí kò sọ́nà ní orúkọ Jésù. Tí a bá padà dé, á wá wo nǹkan tí Jésù sọ nípa ọ̀rọ̀ rẹ̀. Ẹ káàbọ̀ padà sí orí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé. À ń sọ̀rọ̀ nípa agbára ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú agbára rẹ̀. A ti sọ gbogbo àwọn àpẹẹrẹ díẹ̀ tí a lè mẹ́nubà nínú Bíbélì, àwọn ohun tí ọ̀rọ̀ Ọlọ́run tí ó lè ṣe. Ṣùgbọ́n a fẹ́ wá wo nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run gangan jẹ́, nǹkan tí Jésù tí ó fi yé wa nípa ọ̀rọ̀ Ọlọ́run. Tí a bá wo John 6:63, John 6:63, ó ní ẹ̀mí ní sọ ní di àyè, ara kò ní èrè kan. Ọ̀rọ̀ wọn ni tí mò ń sọ fún yín, ẹ̀mí ni, ìyè sì ni. Jésù ó jẹ́ kó di mímọ̀ fún wa wípé ọ̀rọ̀ tí òun ń sọ yìí kò kàn ń ṣe ọ̀rọ̀ lásán, ẹ̀mí ni. Ẹ̀mí ni, ó ń mí. Ó túmọ̀ sí pé ọ̀rọ̀ Ọlọ́run is a living thing. Ọ̀rọ̀ Ọlọ́run, Jésù gangan ni ọ̀rọ̀ yẹn ń mí. Ó ń sọ fún wa wípé ara kò ní èrè kan, pé ẹnikẹ́ni tí ó bá máa gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè kí ó ní ìtumọ̀, kó ṣiṣẹ́ agbára nínú ayé ẹ̀, ó gbọ́dọ̀ yẹra fún ara. Torí Bíbélì sọ fún wa wípé ó ní ara kò ní èrè kan, ṣùgbọ́n ẹ̀mí ní sọ ní di àyè. Ó túmọ̀ wípé àwọn ọ̀rọ̀ kan wà tí èèyàn bá gbọ́ tó jẹ́ pé èèyàn máa bú sẹ́kún. Àwọn ọ̀rọ̀ míì wà tó jẹ́ pé ó máa ń gbé ìbànújẹ́ wọnú ayé ẹni. Ṣùgbọ́n Jésù sọ fún wa wípé ọ̀rọ̀ tí òun, ẹ̀mí ni, ìyè sì ni. Ẹnikẹ́ni tí ó bá fẹ́ rí Ọlọ́run, ẹnikẹ́ni tó bá fẹ́ bá Ọlọ́run rìn, ó gbọ́dọ̀ mọ bí wọ́n ṣe ń jókòó sí ọ̀rọ̀ Ọlọ́run. Tá bá wo àpẹẹrẹ nígbà tí Joshua, tí Ọlọ́run sọ pé ó máa pín ilẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì, a rí i pé wọ́n fẹ́ gba ilẹ̀ Kénáánì lọ́wọ́ àwọn tí ó ti wà níbẹ̀. Ó yẹ kí Ọlọ́run gbé àdá àti ọkọ̀ àti ayẹta fún Joshua àti gbogbo àwọn sójà, àwọn ọmọ ogun tí wọ́n fẹ́ jà ní Ísírẹ́lì. Ṣùgbọ́n kí ni Ọlọ́run gbé fún un? Ó gbé ọ̀rọ̀ rẹ̀, ó ní kó gba ọ̀rọ̀ yìí, ó ní kó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru. Ó ní ọ̀rọ̀ yẹn ló máa darí ẹ̀. A rí i pé ọ̀rọ̀ Ọlọ́run, nígbà tí Ọlọ́run bá fẹ́ fi ara hàn ẹnikẹ́ni, ọ̀rọ̀ rẹ̀ ni ó máa ṣe kí ni, ni ó máa fi hàn wá. Fún àpẹẹrẹ, tí a bá wo Sámúẹ́lì, Sámúẹ́lì ọmọ kékeré ní First Samuel chapter 3 verse 1, ẹ jẹ́ ká wo nǹkan tí ó sọ. Ó ní ọmọ náà Sámúẹ́lì ń ṣe ìránṣẹ́ fún Olúwa níwájú Élì. Ọ̀rọ̀ Olúwa sì ṣọ̀wọ́n ní ọjọ́ wọn ni. Ìfihàn kò pọ̀. Nígbà tí a bí Sámúẹ́lì, nígbà tí ó wà lọ́dọ̀ Élì, a bá wo ìtàn Sámúẹ́lì, màmá ẹ̀, ó wojú Ọlọ́run. Láti ẹnu wòlíì Élì ni Ọlọ́run fi fàṣẹ sí àdúrà Hánà. Hánà dẹ̀ ṣe, ó jẹ́jẹ́ wípé tí Ọlọ́run bá fún un ní ọmọkùnrin o, òun á dá padà fún Ọlọ́run. Hánà ti dá ọmọ yìí padà, ọmọ yìí ń gbé ní inú ilé Élì. Ṣùgbọ́n tá a bá wo nígbà ayé Élì, wọ́n ní ọ̀rọ̀ Ọlọ́run ń ṣọ̀wọ́n. Ó túmọ̀ wípé Ọlọ́run ò farahàn. Lóòótọ́ wọ́n ń ka Bíbélì nínú tẹ́ḿpìlì, ṣùgbọ́n Ọlọ́run ò farahàn mọ́ torí pé ẹ̀ṣẹ̀ ti pọ̀. Hófní àti Phineas ọmọ wòlíì Élì, wọ́n ń jẹ ẹ̀ṣẹ̀ bí ẹni jẹ ẹran ni. Wọ́n ń tàpá sí gbogbo ọrẹ Ọlọ́run. Tó bá ti gbé ọrẹ wá, wọ́n kọ́kọ́ mú tiwọn. Wọn ò ní gbé lọ síwájú pẹpẹ, wọ́n kọ́kọ́ yọ èyí tó dá ń bẹ̀. Wọ́n ń tàpá sí ọ̀rọ̀ Ọlọ́run. A rí i pé tá bá tún wo ìwà àwọn ọmọ Élì, tá bá lọ ka First Samuel chapter 2, a rí i pé àwọn ọmọbìnrin tí wọ́n tún ń tún ilé Ọlọ́run ṣe, àwọn ọmọ Élì, Hófní àti Phineas, wọ́n ti fẹ́yàwó ńgbà yẹn, wọ́n tún máa bá wọn sùn.
Ṣùgbọ́n bí Sámúẹ́lì ṣe jẹ́ ọmọ kékeré tó, kò wo àwòkọ́ṣe wọn. Nítorí èyí ni Ọlọ́run ṣe sún sẹ́yìn. Wọ́n dàbí ẹni pé ọ̀rọ̀ Ọlọ́run kò lágbára mọ́ ní Ísírẹ́lì. Kò sí ìfihàn mọ́. Ọlọ́run ò farahàn. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run rí Sámúẹ́lì ọmọ kékeré yìí tó fi ara jìn, bá wo bí Sámúẹ́lì bó ṣe tó ń dúró níwájú Ọlọ́run, tó ń ṣe ìránṣẹ́ ní fún Élì, gbogbo nǹkan tó ń ṣe, ó ń ṣe tiẹ̀ fọ́lọ́run ni. Kò wo àwòkọ́ṣe Hófúnì àti Phineas. Kò wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílé Élì. Tí Élì bá pè é, bó tiẹ̀ jẹ́ pé ó ti ń sùn, ọmọ yẹn á sáré dìde. Tó bá jẹ́ àwọn ọmọ míì, á ní, "Ah, wo bàbá yìí má pa mí." Kò ṣe bẹ́ẹ̀. Ọlọ́run wọ ẹni tó máa bá sọ̀rọ̀. A rí i pé Ọlọ́run fi ara hàn Sámúẹ́lì. Tá bá wo the last verse, First Samuel chapter 3 verse 21, wọ́n ní Olúwa sì fi ara hàn, Olúwa sì fara hàn ní Ṣílò, nítorí tí Olúwa ti fi ara rẹ̀ hàn fún Sámúẹ́lì ní Ṣílò nípa ọ̀rọ̀ Olúwa. Ọlọ́run fara hàn ní Ṣílò, ṣùgbọ́n tó bá bọ́ síwájú Sámúẹ́lì, ayé ẹ̀ máa já. Ọlọ́run farahàn nípa ọ̀rọ̀ rẹ̀. Gbogbo ẹnikẹ́ni tí ó bá fẹ́ rí Ọlọ́run, ó gbọ́dọ̀ mọ bí a ṣe ń jókòó sí ọ̀rọ̀ Ọlọ́run. Ó gbọ́dọ̀ mọ bí a ṣe ń ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀sán àti ní òru. A rí wípé ẹnikẹ́ni tó bá fẹ́ sin Ọlọ́run pẹ̀lú ẹ̀mí, a rí ní John 4:24, wọ́n ní ẹ̀mí ni Ọlọ́run. A lè sọ pé a fẹ́ sin Ọlọ́run pẹ̀lú ara. Torí ẹ̀ ní Jésù sọ pé ara ò ní èrè kan, a lè fi ara sin Ọlọ́run. Ẹ̀mí, ẹ̀mí, ẹ̀mí ni wá. Ara tá a rí yìí, kọ̀ńténà ni tó gbé ẹ̀mí àti ọkàn wa tí ó gbé wọ̀. Our soul and spirit is inside this our body. Ṣùgbọ́n ẹ̀mí yẹn ó nílò, lóòótọ́ ara yìí nílò oúnjẹ, ṣùgbọ́n ẹ̀mí wa nílò ọ̀rọ̀ Ọlọ́run. Tí a bá máa jẹ́ nǹkan tí Ọlọ́run fẹ́ kí a jẹ́, tí a bá fẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó ní agbára nínú ayé wa, ẹ̀mí wa nílò ọ̀rọ̀ Ọlọ́run, ó nílò, ó fẹ́ yè. Tí Ọlọ́run bá ṣí ojú ẹ̀mí wa, tá a bá wo irú ẹ̀mí tó wà nínú ara wa ń sìn, ẹ̀mí ẹlòmíì ebi ti pa torí pé kò rí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹlòmíì ti kú sára nítorí pé ara yìí nìkan òun ṣáà là ń fún ní oúnjẹ. Jésù jíjẹ ó dẹ̀ yẹ ó fi yé wa. Jésù fi yé wa ní John 4, Luke 4:4, ó sọ fún wa, ó ní a gbọ́dọ̀ wà nípa ti àkàrà nìkan bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ Ọlọ́run. A gbọ́dọ̀ ka Bíbélì lóòótọ́, ọ̀rọ̀ Ọlọ́run tá a ti kọ sílẹ̀. A tún gbọ́dọ̀ mọ àwọn ọ̀rọ̀ tó ń jáde nípa ti ẹ̀mí. A lè máa lọ báyìí tó yẹ pé ọ̀rọ̀ Ọlọ́run á sọ sí wa lọ́kàn. Ìgbà míì gan, mọ́tò ló máa kọjá, á rí sticker tó wà lára ẹ̀yìn mọ́tò tó jẹ́ wípé Ọlọ́run dẹ̀ lè bá wa sọ̀rọ̀. A lè máa lọ kó jẹ́ pé orin la máa gbọ́ tí ẹ̀mí wa á dẹ̀ máa bá wa sọ̀rọ̀. Ẹ̀mí ni Ọlọ́run. Ẹnikẹ́ni tí ó bá fẹ́ kí Ọlọ́run kí ó bá òun sọ̀rọ̀, ẹnikẹ́ni tó bá fẹ́ yè, ẹnikẹ́ni tó bá fẹ́ ṣàṣeyege nínú ayé èṣù ẹ̀ṣẹ̀ yìí, ẹnikẹ́ni tó bá nírètí wípé òun sì fẹ́ bá Jésù jọba, ó gbọ́dọ̀ gba ọ̀rọ̀ Ọlọ́run láyè. Ìgbà yẹn ni ọ̀rọ̀ Ọlọ́run ni ó tẹ́lẹ̀ ló tó lè ní agbára nínú ayé wa. Ǹjẹ́ ọ̀rọ̀ Ọlọ́run mélòó la mọ̀? Nítorí tá a bá fẹ́ gbàdúrà, a gbọ́dọ̀ mọ ọ̀rọ̀ Ọlọ́run. Oríṣiríṣi ìpinnu àti oríṣiríṣi ni Ọlọ́run tí ó ti sọ fún wa, ìpinnu nínú ọ̀rọ̀ rẹ̀ pé òun máa ṣe báyìí fún wa. Ǹjẹ́ tí a bá mọ̀, báwo ni a ṣe lè gbàdúrà kí àdúrà wa kó gbà nígbà tí a mọ nǹkan tí ọ̀rọ̀ rẹ̀ sọ? Ìṣe ló dàbí ọmọ tí wọ́n kọ will lẹ̀ fún, ṣùgbọ́n tí ò mọ nǹkan tó wà nínú will, tí ò tiẹ̀ mọ̀ pé will kankan wà níbì kan, ẹ mọ̀ kọ́mọ yẹn tó bá lẹ́bí burúkú, ó máa jìyà kú ni. Bẹ́ẹ̀ gan-an lọ̀rọ̀ Ọlọ́run rí. Nígbà tí a bá mọ ọ̀rọ̀ Ọlọ́run, tí a bá rán Ọlọ́run létí pé Olúwa sọ báyìí nínú ọ̀rọ̀ rẹ o, Ọlọ́run á mú ọ̀rọ̀ rẹ̀ wá sí ìmúṣẹ. Ẹ jẹ́ ká wo díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run ti sọ fún wa, Jésù sọ fún wa ní John 14, tá bá kà láti ẹsẹ̀ 1 wá sísàlẹ̀. Ó sọ fún wa wípé òun ni ọ̀nà àti òtítọ́ àti ìyè. Ó ní kò sí ẹnikẹ́ni tí ó lè wá sí ọ̀dọ̀ bàbá òun bí kò ṣe nípasẹ̀ òun. Ó túmọ̀ sí wípé ó mọ ọ̀nà, ẹni tó bá mọ̀nà lèèyàn ń tẹ̀lé. Ọ̀nà tó dé ọ̀dọ̀ Ọlọ́run, tó dé ibi ìsinmi ní Jésù. Ó ní ká tẹ̀lé òun. Ó tún sọ fún wa, ó ní ní ilé bàbá òun o, lẹ́yìn ìgbà tá a bá ti mọ̀nà, tá a bá ti débẹ̀, ó ní ọ̀pọ̀ ibùgbé ló wà. Ó lóun ń lọ láti lọ pèsè àyè lẹ̀ fún wa, pé nítorí pé ibi tóun bá wà, òun padà bọ̀ wá mú wa ká lè jọ wà níbẹ̀. Ó lóun lọ pèsè àyè. Ó túmọ̀ sí wípé ó ti lọ make reservations fún wa. Ẹ mọ̀, tí èèyàn bá lọ fún big party, wọ́n máa ní reservations. Wọ́n ti reserve ibi tó dára fún wa, ká tó wá sọ ilé tó wà ní ọ̀run.
Bó ṣe máa rẹwà tó, tó ṣe máa rẹwà tó, tó sọ pé àwọn títì tó wà ńbẹ̀, irú àwọn títì pátápátá rí títì ọlọ́dà, ṣùgbọ́n wọ́n ní títì tó wà ní ọ̀run, wọ́n ní gold ló wà ńbẹ̀, wúrà ni wọ́n dà sọ́nà tá a máa tẹ̀ kọjá. Ẹ wo bíbẹ̀ bó ṣe máa lẹ́wà tó. Jésù wá sọ pé òun ti lọ pèsè àyè lẹ̀ fún wa. Tá bá tún wo John 16:33, Jésù sọ fún wa, ó nílò tó a máa rí ìpọ́njú nínú ayé yìí, ó ní ṣùgbọ́n ká tújú ká, ó lóun ti ṣẹ́gun ayé. Nígbà tá a bá ń la àwọn nǹkan kan kọjá, ṣùgbọ́n tá a bá rántí, ẹ̀mí wọn máa rán wa létí nígbà tí a bá jókòó ti ọ̀rọ̀ Ọlọ́run pé Ọlọ́run sọ báyìí, tújú ká. Nígbà tá a bá fajúro, á tújú ká. Nígbà tá a bá rántí àwọn ọ̀rọ̀ yìí, á mú inú wa dùn. Tá a bá tún wo Matthew 7:7, ó ní béèrè, a ó fi fún yín. Ó ní wá kiri, ẹ̀yin ó sì rí. Ó ní kọ̀kùn, a ó ṣí sílẹ̀ fún yín. Ó túmọ̀ sí pé níbi àdúrà, Ọlọ́run á gbọ́ àdúrà wa. Ọ̀pọ̀lọpọ̀ ìlérí àti oríṣiríṣi ìlérí Ọlọ́run ló wà nínú Bíbélì. Tá bá wo Philippians 4:19, Philippians 4:19, ó ní ṣùgbọ́n Ọlọ́run ni yóò pèsè ní kíkún fún gbogbo àìní yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ nínú ògo nínú Kristi Jésù. Ó túmọ̀ sí wípé kò sí tá bá ń la kòtókòtó àìní, tí a bá rántí ọ̀rọ̀ rẹ̀, tá bá fi gbàdúrà pé kọ́lọ́run tọ́ wa sọ́nà, á pèsè ní kíkún fún gbogbo àìní wa. Ó tún sọ fún wa ní Matthew 28:20, ó ní kíyèsí, èmi wà pẹ̀lú yín nígbà gbogbo títí ó fi dé òpin ayé. Ó túmọ̀ sí wípé kò sí ibikíbi tá a lè wà, Ọlọ́run wà pẹ̀lú wa. Ó sọ fún wa pé ká má fòyà, ká má bẹ̀rù, Ọlọ́run wà pẹ̀lú wa. Àwọn ọ̀rọ̀ Ọlọ́run nìyí. Jeremiah 33:3, ó ní ké pè mí, èmi ó sì dá ọ lóhùn. Èmi ó sì fi ohun ńlá àti ohun alágbára tí ìwọ kò mọ̀ lómi ó fi hàn ọ́. Àwọn àṣírí ìran kan wà tó jẹ́ pé Ọlọ́run á fi hàn wá. Bí báyìí ìwọ ṣe máa rìn, bóyá ìwọ gbàdúrà báyìí, kí tiẹ̀ náà má rí báyìí. Àwọn ogun ilé ọkọ, ilé bàbá, ilé ìyá, ogun àdúgbò tọ́lọ́run bá ṣojú ẹ̀mí wa, á gbàdúrà, Ọlọ́run á sì gbà wá. Mo gbàdúrà pé tí wọn ò ní ṣòro ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run tó jáde sí wa ní àárọ̀ yìí ni wípé tá bá fẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kí ó nágbára nínú ayé wa, ká mọ bí a ṣe ń jókòó ti ọ̀rọ̀ Ọlọ́run, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run lágbára, ó sì yè. Gbàdúrà wípé tiwa ò ní ṣòro ṣe ní orúkọ Jésù. Àmín.